À ń sọ fún wa, ẹ̀ ń lérò pé eré ni. À ń sọ, à ń tẹnumọ́ wípé Yorùbá Nation nìkan ni ọ̀nà àbáyọ, ẹ̀ ń rò pàwádà. Ẹ wo àwọn ìṣẹ̀lẹ̀ burúkú tó ń ṣẹlẹ̀, ó tún ti ṣẹ̀ o, ó tún ti ṣẹ̀. Àwọn darandaran, àwọn Fúlàní tún ti gbé dé, wọ́n ti gbé dé o. Ìlú bíi mẹ́ta sí mẹ́rin ni wọ́n ti tú báyìí, tí wọ́n pa èèyàn lẹ̀ lọ rẹ́kẹrẹ́kẹ́, tí àwọn tó fara gbọ́ta ò níye. Ẹ mọ̀ pé à ń tẹnumọ́, à ń pariwo wípé káwọn ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, kẹ́nu wa kó papọ̀, ká dúró tira wa láti fi jẹ́ wípé ká jà fún Yorùbá Nation kó wáyé lọ́wọ́ kan. Ẹ wà nìyẹn. Ẹ wo ogunlọ́gọ̀ wàhálà tí wọ́n ń fi tí wọ́n ń fojú wa rí. Ẹ wo bí wọ́n ṣe ń gbé wa, bí wọ́n ṣe ń pa wá. Ó ti ṣẹ̀ ní Kwara State, ó ti ṣẹ̀, ó ti délẹ̀. N tí ò wọ ìlú yẹn rí, tí ò dágbègbè yẹn rí, ti wọ agbègbè yẹn. Àwọn bandits bíi 200 tí wọ́n gun ọ̀kadà wá, ọ̀kadà tuntun pọ́nbélé tí wọ́n gùn wá síbẹ̀ yẹn pẹ̀lú ìbọn ńláńlá lọ́wọ́, tí wọ́n kàn ń yìnbọn anyhow, tí wọ́n kàn ń dojú ìbọn kọ gbogbo ibi tí wọ́n rí. Òkú sùn lọ ní òkú sùn lẹ̀ lọ ní rẹpẹtẹ, òkú sùn lọ̀lẹ́, òkú sùn sílẹ̀ lọ ní rẹpẹtẹ. Àwọn tó fara gba ọta ò níye, wọn mọ nọ́mbà àwọn tó fara gbọ́ta. Àwọn tí wọ́n gbé lọ ò lóǹkà, àwọn tí wọ́n gbé lọ wọn lóǹkà. Gbogbo ṣọ́ọ̀bù wọn ni wọ́n fọ́, ni wọ́n kó gbogbo àwọn ọjà wọn lọ. Gbogbo nǹkan rere, nǹkan dáadáa tí ń bẹ láwọn ìlú yẹn ni wọ́n kó lọ. Ẹwà rí yẹn sí i, wọ́n dẹ̀ rí wọn kòrókòró, wọ́n ní lọ́sàn-án gangan ni wọ́n rí wọn kòrókòró. Wọ́n rí wípé àwọn darandaran, àwọn darandaran ni. Iná la fi ń pariwo, la fi ń ké fún wa wípé àwọn ọmọ Yorùbá ká fura, ká fura gidi, ká fura gidi, ká fura gan o, ká dúró láti gbára wa sílẹ̀, ká dúró láti gbára wa, ká dúró tán, nítorí wípé ibi tí wọ́n ń bá orílẹ̀-èdè yìí lọ kò yé ẹnìkankan. Ibi tí wọ́n ń bá orílẹ̀-èdè yìí lọ kò yéèyàn. Ibi tí wọ́n ti bá orílẹ̀-èdè yìí dé báyìí ń sìn gangan, kò sẹ́ni tó tiẹ̀ yé rárá fà wọ́n, nítorí wípé ibo làwọn darandaran, àwọn darandaran yìí ti rí ìbọn ńláńlá tó ju tọlọ́pàá lọ? Ibo làwọn darandaran, àwọn darandaran yìí, ibo wọ́n ti rí àwọn ọta àbọn tó le? Ibo náà ti rí àwọn ìbọn tó pọ̀ lọ ṣálálu? Ta ní ń supply wọn níbọn? Ta ní ń ràbọn fún wọn? Ta ní ń tàbọn fún wọn? Ibo ni wọ́n ti ń rí i? Àwọn wo ni bàbá àṣàlẹ̀ wọn? Àwọn wo ní rán wọn jáde sáwọn náà? Wọ́n ránra wọn ni. Ní tó fi di pé bandit bíi 200, àwọn darandaran yìí, wọ́n ń lọ bíi igba, 200 jù bẹ́ẹ̀ lọ, tí wọ́n gun mọ́sìnì wọ̀lú, tí wọ́n gun mọ́sìnì wọ̀lú, tí wọ́n ń yin ìbọn kíkankíkan, tí ìbọn sì ńláńlá sì ń bẹ lọ́wọ́ gbogbo wọn, tí gbogbo wọn gbébọn dání, tí wọ́n ń pa àwọn èèyàn lọ, tí wọn ò bìkítà pé èèyàn ni wọ́n. Ẹ̀wà rí yẹn sìn yìí, tí wọ́n bìkítà wípé èèyàn ni wọ́n. Ẹ jẹ́ kí n fi díẹ̀ hàn yín ká tó máa bá ọ̀rọ̀ lọ. Ẹ jẹ́ kí n fi díẹ̀ hàn yín.
Yana
Yeah.
Duk sun wuce matan ku?
Ah, suna gida.
Suna gida?
Ba ka bi gidan ba? Suna gida ma.
Duk yanzu gidan nan babu wanda ya tahi.
Suna
Na yi Allah ni na sani ko wallahi ban jiya.
Suna cikin gida yanzu.
Sai dai in koma can in zaman ne.
Suna cikin gida yanzu haka. To yanzu za ku ta yanzu.
Ina ku?
Shine matsala. Ai sojoji suna nan zuwa.
Wallahi. Kai.
Federal government, we need help. All Atta people dem dey live village. Government, we need to assist from you. Please help us. Ah,
Wallahi lafiya dole.
Federal government. Ina so a aiko ni ne.
Zaki nawa ka samu?
Wallahi. Ije o. Eko. Yanzu. Yanzu.
Mo rò pé a ti fojú rí bẹ́ẹ̀ yẹn. Ẹ wò kú lẹ́lẹ̀, òkú pọ̀ gan o, wọ́n ti ń gbé wọn ní o. Àwọn tó fara gbọ́ta ò níye tẹ́jẹ́ pé kò sú ọ̀pọ̀ àwọn yẹn gan lè là, kò sú ọ̀ pé àwọn yẹn kò dájú wípé wọ́n lè là láwọn tọ́ta ti ṣe léṣe yánnayànna, àwọn yẹn náà ò níye. Àwọn tí wọ́n gbé lọ ò ló ń kà. Ẹ wo àárín yẹn, ọdún mélòó la fẹ́ ní sùúrù eléyìí dà? Ọdún mélòó la fẹ́ ní sùúrù eléyìí dà? Ẹ rí wípé àwọn kan ń pariwo, "Ah, ilẹ̀ Haúsá nìkan ni, kò lè délẹ̀ Yorùbá, kò lè délẹ̀ wá, kò lè délẹ̀ ẹ̀yìn." Ẹ rí i pé ẹ wo ohun tí bàbá wa olóyè Chief Sunday Igboho, ẹ wo tú tí wọ́n pa kó tó di pé wọ́n travel, kó tó di pé Buhari lé wọn kúrò nílùú, kó tó di pé wọ́n dúró ń do wípé àfi káwọn pa bàbá yìí ni, káwọn pa wa tí à ń ṣe Yorùbá Nation. Gbogbo àwa tá à ń ja ìjàgbara fún ilẹ̀ Yorùbá, gbogbo àwa tá a dúró nídùú wípé ìyà ò ní jẹ ìran wa, gbogbo àwa tá a dúró nídùú wípé ká ní òmìnira, òun gangan ńlọtán ìṣòro wa, tí bàbá Tinubu náà tó ń pa á ní òwe fún wa ní tó fi ń gbòfin kalẹ̀ pé pípa ni kí wọ́n yanjú gbogbo wa. Ẹ wo àárín yẹn, ibo là ń lo ilẹ̀ Yorùbá yìí lọ? Ibo là ń lo orílẹ̀-èdè yìí lọ? Ibo là ń lo orílẹ̀-èdè wa lọ? Àwọn tó wà nílẹ̀, àwọn èèyàn wa tó wà nílẹ̀ wọn, pípa ni wọ́n ń pa wọ́n, gbígbé ni wọ́n ń gbé wọn, kíkọ́jà wọn ni wọ́n ń jalè àwọn ọjà wọn, tí wọ́n ń kó wọn lọ́jà, tí wọ́n ń kó wọn dúkìá. Wọ́n tún wọlé wa wá náà bákan náà ni, bákan náà ni obi ẹsẹ̀ hàn wá lè mọ̀ nílùú wọn ní tún hàn wá lè mọ̀ nílùú tiwa gangan. Tágbára wọ ò sì ká wọn. Ọmọ Yorùbá ò gbọdọ̀ mú gidá nítọ́jọ̀gbọ́n, òun ti mọ́lé ni. Ọmọ Yorùbá ò gbọdọ̀ gbébọn pàtó dání, bí ọba múra yọ sẹ́wọ̀n. Ibo làwọn kinní yìí ti ń ríbọn ńláńlá tó ju tọlọ́pàá lọ? Ibo ni wọ́n ti ń ríbọn ńláńlá tó ju tàwọn agbófinró lọ? Ta ni ń fún wọn lọ́ta? Ta ni ń rọta fún? Ibo ni wọ́n ti ń rà? Igbó nílé ọ̀bọ, igbó nínú igbó gbogbo wọn ń gbé.
Inú igbó wọn ń gbé, bò ní wọ́n ṣe ń jẹ, bò ní wọ́n ṣe ń mu. Ẹ̀wù nísìnyí, wọn ni wọ́n kó oúnjẹ, gbogbo nǹkan oúnjẹ tí ń bẹ lù wọn kó lọ. Gbogbo ṣọ́ọ̀bù ni wọ́n fọ́ pátá. Báàdẹ́ ṣe ń wò yìí náà, kì í sóúnjẹ lásán wọn ò kó, bóyá tàwọn ẹran inú ìlú, gbogbo ẹ̀ wọ́n mọ páàkì. Ẹwà rí yẹn tí wọ́n pa èèyàn lẹ̀ lọ rẹpẹtẹ. Ta ló wá lè dúró nínú ìlú yẹn? Ta ló lè dúró nínú ìlú mọ́ báyìí wípé òun fẹ́ máa gbèlú yẹn? Ta ló láyà tí ó dúró? Wọ́n ti kó àwọn agbófinró, àwọn ọmọ ológun lọ bẹ̀, wọ́n ti kó àwọn agbófinró lọ bẹ̀, ṣùgbọ́n àwọn agbófinró kan dúró ńbẹ̀ náà ni. Sáràlú kankan lè dúró ńbẹ̀ mọ́. Àwọn aráàlú ti ń tú jáde, wọ́n ti ń tú jáde kẹ̀tíkẹ̀tí kẹ̀tíkẹ̀tí. Oníkálukú ń kẹ́rù rẹ̀, oníkálukú ń kó ẹrù rẹ̀, oníkálukú ti ń palẹ̀ mọ́ pápápápápá, wọ́n ti ń kó ńbẹ̀. Níkanjú ló ń kálukú fi ń di ẹrù tí wọ́n ń kúrò ńbẹ̀ ní ìpalẹ̀mọ́ pàjáwìrì téèyàn ò múra fún, ìpalẹ̀mọ́ téèyàn ò ro kàn, ìpalẹ̀mọ́ tí ò sí notice ńbẹ̀, ìpalẹ̀mọ́ tí ò sí pé tí mo ti múra kalẹ̀, iye báyìí ní bẹ lọ́wọ́ mi tí ń fi lọ rent ilé ń gbòòrò. Ẹwà nìyẹn ń sìn báyìí. Àwọn tọ́jọ́ màlúù gangan sì tí wọn ò nílé ń bò míì, ìbò wọn fẹ́ kó lọ. Àwọn tí wọ́n kó wá láti ìlú míì tí wọ́n wá sọ ọrọ̀ ajé ń bẹ̀, ṣé láì ní kọ́bọ̀, láì ní kankan, tí wọ́n kàn dé lójijì náà ni wọ́n gbé wọn lọ, tí wọ́n bá gbó dúkìá wọn jẹ́, tí wọ́n kó wọn lóúnjẹ, tí wọ́n tún kó àwọn míì lọ, tí wọ́n kidnap àwọn míì lọ, àwọn tí ò níye náà nìyẹn náà. Làwa fi ń pariwo, làwa fi ń pariwo. Àwọn kinní wọ́n ti ń sọsẹ́ yìí kíjọba tó máa débẹ̀. Gbogbo ọṣẹ́ tí wọ́n ti ṣe yìí ń sìn, ṣèjọba lè dá ẹ̀mí àwọn èèyàn padà? Ṣé ìjọba lè dá ẹ̀mí àwọn tí wọ́n pa yìí padà? Àwọn tí wọ́n ṣe lọ́, tí wọ́n sá lọ́gbẹ́ yànnàyànnà, àwọn tí wọ́n fìbọn ba gbogbo ẹsẹ̀ wọn jẹ́, bọ́wọ́ wọn jẹ́, fìbọn já wọn létí, já wọn lọ́wọ́, ṣé wọ́n lè dá wọn padà sípò mọ́ kí wọ́n jọ èèyàn? Àwọn tí wọ́n ti pa, tí wọ́n ti fìbọn lálàsẹ wọn kalẹ̀, sáwọn yìí ń lè jí mọ́? Ẹ rí i pé làwa fi ń pariwo, làwa fi ń ké wípé ha, ibi tí ọ̀rọ̀ orílẹ̀-èdè yìí dé, kò yẹ ká báwọn ẹranko yìí tó o. Ṣé tí ojú wa ń rí báyìí? Làá fi ń pariwo, là ń ké gbogbo ìgbà wípé a lè báwọn ẹranko yìí tó. Sẹ́yìn náà ń fojú rí i, ṣé ń fojú rí báyìí? Ṣé ń fojú rí? Ẹ jẹ́ ká tún wo díẹ̀ níbẹ̀. Fíìmù yìí gùn gan o, ẹ gbádùn rẹ̀ gan o, ẹ wò dáadáa o, ẹ rí o, tẹ́ ẹ rí wípé yẹ gbogbo ń tà ń pariwo, tá à ń ké, iná ní í ṣẹlẹ̀ yìí. Gbogbo ń tà ń pariwo, tá à ń sọ fún wa wípé àwọn ọmọ Yorùbá ká fọwọ́sowọ́pọ̀, orílẹ̀-èdè yìí ti tán, orílẹ̀-èdè yìí kò sáàbò kankan, agbára ìjọba ọ̀ka gbogbo tí ń ṣẹlẹ̀ yìí mọ́. Wọn ò ní mọ̀gbà tí ó ṣẹlẹ̀ lẹ́yìn ìjọba gan ní ṣẹlẹ̀ gbìgbìgbì. Wọ́n ti ṣe tí wọ́n ó ṣe. Sárọ̀wà níjọba ọmọ sọ fẹ́ni tó yé tí wọ́n pa bàbá rẹ̀, tí wọ́n pa ìyá rẹ̀. Àrọwà wo ni ìjọba fẹ́ sọ fẹ́ni tí wọ́n pa gbogbo ọmọ tó bí, ẹni tí wọ́n pa ìyàwó rẹ̀, tí wọ́n pa àwọn ọmọ, ẹni tí wọ́n pọkọ, tí wọ́n pa àwọn ọmọ, àwọn ọmọ tí wọ́n pa bàbá àtìyá wọn lójú ẹsẹ̀ nífọ̀nàfọ̀ṣù? Àrọwà wo níjọba fẹ́ ṣe fún wọn? N ló mú ká máa fi pariwo táwọn èèyàn ń pé wàhálà wa pọ̀. Wàhálà wa ò pọ̀, n tá à ń fojú rí ni, n tá à ń fojú rí ni lára wa fi ń bù má sọ. N tá à ń fojú yìí bá tún ṣe pé ayélujára yìí gan títún ràn wá lọ́wọ́, tó jẹ́ pé tí ń ṣẹlẹ̀ ń Kaduna, à ń rí lójú ẹsẹ̀ lórí fóònù, n tí ń ṣẹlẹ̀ ń Kàfàǹchà, à rí, tí ń ṣẹlẹ̀ ní Yorùbá kíákíá là ń rí wọn, ló tún jẹ́ kí á tètè máa rí tí ń lọ. Ọ̀pọ̀lọpọ̀ wọn máa ṣe tí tẹlifíṣàn ò ní gbé, tí rédíò ò ní gbé, tí fóònù kankan ò ní gbé. Bọ́lá íńtánẹ́ẹ̀tì tó wà ló fún wa lórí ọ̀fẹ́ láti máa rí ní pàjáwìrì. Ẹ wàá rí yẹn làá fi ń pariwo, làá fi ń ké o. Ibi táwọn darandaran yìí, àwọn bòrò táwọn tí wọ́n ń pè ní olórí wa yìí, tí wọ́n láwọn wọn gbé orílẹ̀-èdè yìí lé lọ́wọ́, ẹ wò ó, ibo làwọn darandaran yìí ti ń ríbọn? Ibo ni wọ́n ti ń ríbọn? Ẹ jẹ́ ká bára wa sòótọ́rọ̀. Ìbọn tí wọn ò gbọ́dọ̀ rí lọ́wọ́ ọmọ Yorùbá, wàláhì yọ̀ọ́rà sẹ́wọ̀n ni, àbí kí wọ́n ra okùn mọ́ má gbà, kí wọ́n fáyà rẹ̀ pé ibo ló ti ríbọn, pé ibo ló ti ríbọn, ibo ló ti rí ìbọn. Àbí tí mò ń sọ òye wa ni? Àwọn tó jẹ́ ọdẹ gan nílẹ̀ Yorùbá, àwọn tó jẹ́ ti ń ṣiṣẹ́ lára àwọn ìbọn jọ̀hún, ìbọn lókà, ìbọn pàtó lásán gan, mímú wọn mú wọn gbogbo ìgbà. Gbígbé ni wọ́n ń gbé wọn ní gbogbo ìgbà tí wọn ò fi wọ́n lọ́kàn balẹ̀. Ibo làwọn yìí tí wàá ń rí ìbọn? Ibo ni wọ́n ti ń rọ́ta? Ìbọn ò rọrùn láti rí. Ẹ má jẹ́ ká tara wa. Kó lè yàn lè ní 1 billion lọ́wọ́, ó lè wá ìbọn kọ́ ọ̀nà tí ó fi rí kọ́mọ̀ rí láyé tí èkú. Ibo làwọn tí wọ́n ń rí rọrùn? Ẹ́ Bẹ́ẹ̀ bá rí wọn lórí íńtánẹ́ẹ̀tì náà, àwọn ọmọ Fúlàní kéékèèké tí wọ́n ń dára, tí wọ́n gbé AK-47 kọ́rùn báyìí, tí wọ́n sì fi ń ya fọ́tò, tí wọ́n sì ń send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, tíjọba ò sì lè ṣègbésẹ̀ kankan kí wọ́n máa mú wọn káàkiri, tíjọba ò lè ṣe òfin tí ó dè wọ́n báráyìn, tí wọn ò ní bọ́ ń bẹ́ẹ̀, tí wà burúkú yọ tán lẹ̀. Yọ wá jẹ́ pé tí wọ́n bá ti mú wọn, gbogbo ayé, gbogbo ìgbà ayé Buhari, gbogbo àwọn tí ń pa wá ń pakúpa yìí, wọ́n mú wọn, wọ́n sì tún ń dá wọn lọ́lá, wọ́n ń dá wọn lọ́lá, wọ́n ń fún wọn ló, wọ́n ń dá wọn lókoòwò tí wọ́n ń gbowó ńláńlá fún wọn, wọ́n ń fún wọn lóúnjẹ, wọ́n ń fún wọn láṣọ. Wọ́n ní wọ́n ti túbá, wọ́n ti tọrọ àforíjìn, wọ́n ti mọ tí wọ́n ṣe pé kò dáa. Kódà bí wọ́n sọ ọ́ dé gan, wọ́n ní wọ́n lóore ọ̀fẹ́ láti dìgbò ìdìgbò kó di gómìnà, kó di president orílẹ̀-èdè yìí. Níbi tí wọ́n sọ ọ́ dé, ẹwà àárín yẹn láwọn tí tó ti pa wá, pa wá, pa wá, pa wọ́n ní tó wá dà wọ́n máwọn ológun. Bó ológun ò ṣe corrupt báyìí? Àwọn èèyàn rẹ̀ tó wà ń bẹ̀ tẹ́lẹ̀ tí wọ́n ti dà wọn kàńdà, àwọn kántáfìtì, àwọn ọ̀daràn, wọ́n ti dà á mára wọn. Ṣé ológun ṣèlè ṣe lè ṣe successfully mọ́ báyìí? Sáwọn tó dá nínú wọn tí wọ́n ní máa fara kásá, ṣé àwọn tó jẹ́ onínú kan ọkàn kan tí wọ́n ń fi tẹ̀mítẹ̀mí sin ìjọba yìí pẹ̀lú àwọn kàńdà tí wọ́n kó mọ́ wọn yìí, ṣé ní àjò wọn lè papọ̀ tí wọn ò ní máa dà wọ́n lágbóná? Ńlá wa fi ń pariwo pé ká múra gbogbo ọ̀nà bàbá ṣe rìn, gbogbo ọ̀nà tí ọba gbà ní pẹ̀lú ọgbọ́n, pẹ̀lú òye tí ò ní mógun dání, ká rìn, ká fọwọ́sowọ́pọ̀, ká fìmọ̀ ṣọ̀kan, ká jà fún òmìnira wa yìí kó wáyé kíákíá, kó wáyé kíákíá. Kò sọ́nà àbáyọmí tó jù yẹn lọ o. Orílẹ̀-èdè yìí ti bàjẹ́ o. Orílẹ̀-èdè tá a wà yìí, ó ti bàjẹ́ yìí náà rí. Orílẹ̀-èdè tá a wà yìí, ó ti bàjẹ́, kò látúnṣe. Ẹ tún jẹ́ ká wo díẹ̀ níbi fíìmù yìí kẹ́ ẹ lè mọ̀ pé kì í ṣe ṣeré-ṣeré.
Envisaged. Armed bandits, about 200 in number, on motorbikes entered the town from two different roads, shooting sporadically in an attack that lasted about 2 hours. During the attack, the Miyetti Allah security commander in the town was killed alongside one of his lieutenants, while their weapon taken away. Two civilians also lost their lives. The bandits did not also spare the police station in the town, killing an officer on duty while others escaped through the fence. The paramount ruler of Babanla and his chiefs call on the state and federal government to help beef up security in the area due to the continued bandit attacks that left several communities deserted, as the town and other communities around is now becoming desolate.
This is where they have been terrorizing people. In fact, when they entered the community, they break all the shops, they carry their properties.
We experience a lot we have never experienced before in this community. They kidnap, they rob, they kill.
Residents say Aro, a well-known leader of bandits who had lived in the area for several years, is responsible.
Dem dey kill us here. Dem don bring Fulani come and guard us. How the thing come be like this? If na Nigeria, eh, if na Nigeria government.
This thing is becoming too much. Bidodowu, Gomu, Oloruntele, nobody there anymore. There's nobody. Only here that we keep ourselves. We are going tomorrow. Everybody is leaving this town tomorrow. Nobody is staying here because we don't want to die. Government should help us o.
The Kwara State government has condemned the attack, while more security operatives have been deployed to the area. In a statement, the chief press secretary to the governor commended the Nigerian Army, the policemen, and the community for the swift response to the situation. The governor has also directed sustained security lockdown of all entry and exit routes to the town to neutralize any threats and ensure public safety.
Rí tó ń ṣẹlẹ̀ báyìí, ẹ ti rí tó ń ṣẹlẹ̀. Ọba ìlú gangan ni ó ń sọ̀rọ̀ yẹn. Wọ́n bí interview ọba ìlú, wọ́n interview aráàlú. Ẹgbọ́n tí wọ́n sọ lẹ́nu wípé ìṣẹ̀lẹ̀ táwọn ò rí rí ló ti ń ṣẹlẹ̀, ó sì bẹ̀rẹ̀ nìyẹn o. Ẹ má jẹ́ ká tara wa. Ẹ rí i pé tó ń ṣẹlẹ̀ ní Òkè Ògùn náà nìyẹn, láwọn sáì àbílẹ̀bẹ̀ àwọn Ìgbòho náà kẹ́ ń pè ní Òkè Ògùn, Ìgbòho, Ìgànná, Ìgbẹ́ tí gbogbo ẹ̀ mọ́ra wọn bẹ̀ yẹn. Ẹ rí i pé bó ṣe bẹ̀rẹ̀ náà nìyẹn, tó di pé wọ́n ń pa àwọn àgbẹ̀ ọ̀sẹ̀ wọn yúrò yọ̀dá ọdún yọ̀dá ọdún tí wọ́n ń pa wọ́n jojúmọ́ ń bẹ̀, tí wọ́n ń bá wọn lóbìnrin sùn, tí wọ́n ń gbé wọn lọ, tí wọ́n tún gbowó ńláńlá lọ́wọ́ wọn, tí wọ́n ń gbowó gidigidi, wọ́n tún gbowó àwọn míì, wọ́n tún pa wọ́n. Ẹ rí i pé bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn, bó ṣe ṣẹlẹ̀ náà nìyẹn o. Bí sì ti ń ṣẹlẹ̀ níbì kan.
Wọn ò ní tìpa náà yẹn, ó tún ṣẹlẹ̀ ń bò mí. Wọn ò ní tìpa náà yẹn, ó tún gbọ́ pọ̀rọ̀ ó tún ṣẹlẹ̀ ń bò mí. Ìjọba òsì rẹ̀ nìkan kan mú nu wọn lẹ̀ Yorùbá yìí. Àwọn tí wọ́n mú lẹ̀ Haúsá tí wọ́n ní repent, wọ́n dà wọ́n lẹ̀ ni. Àwọn tó yẹ kí wọ́n pa, kí wọ́n dà wọ́n sínú kòtò, báwọn náà ṣe ń dúnbú èèyàn. Ẹ̀ẹ́n àwo fídíò wọn, wọ́n ṣe bísímìláì, wọ́n sì dẹ́ èèyàn dùbúlẹ̀, wọ́n sì du. Tẹ́ bá du tán, ti gbẹ́ kòtò kalẹ̀, wọ́n sì jòkó rẹ̀ bẹ́ẹ̀. Ẹlòmíì náà wọ́n tún ti sílẹ̀, wọ́n tún du, wọ́n tún tún tí sínú kòtò, wọ́n tún du ẹlòmíì, wọ́n tún tún sínú kòtò. Ẹ wo àárín yẹn tí gbogbo wa náà dẹ̀ ń fojú rí, tí wọ́n ń send ẹ̀ sórí íńtánẹ́ẹ̀tì, tí èkó wọn fi ń bò, àtọmọ kékeré wọn àtàgbà wọn tí wọ́n ń gbébọn kọ́rùn nínú igbó, tí wọ́n sì fi ń ya fọ́tò, tí wọ́n ń send ẹ̀ síta, tíjọba ò sì rí gbèsè tó le kankan láti gbé lórí wọn láti fi jẹ́ wípé wọ́n ká wọn lọ́wọ́ ẹ̀kú. Ṣé bá sì wá máa bá lọ náà ni tí wọ́n máa dín wa kù? Ọgbọ́n dẹ̀ ni wọ́n ń dá fún wa, wọ́n mọ tí wọ́n ń ṣe. Wọ́n fẹ́ dìran Yorùbá kù pátápátá, wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́ ni. Kò sí nǹkan méjì, kò sí nǹkan méjì o làwọn fi ń pariwo. Ẹ̀ẹ́dẹ̀ rí i pé wọ́n ti ráwọn kan wọ̀ láàrin wa ni mo fi là fi ń ṣe fídíò jáde ń gbogbo ìgbà, kétí wo lè mọ là sí, ká máa fojú rí, ká máa rí tí ń lọ. Wọ́n ti ráwọn kan wọ̀ láàrin wa nípasẹ̀ ẹ̀sìn ní ẹ̀sìn ní táwọn náà dúró dúró tí wọ́n ń dalẹ̀ Yorùbá rú. Gbogbo ètò tó yẹ kó múlẹ̀ Yorùbá dàgbà ni wọ́n ń kẹ̀yìn sí, ni wọ́n ń tàbùkù, ni wọ́n ń bà á jẹ́, ni wọ́n ń yí mọ́nú ẹrọ̀fọ̀ láti fi jẹ́ wípé owó tí wọ́n ti gbà lọ́wọ́ àwọn aráabí kí wọ́n má déhùn rẹ̀ sẹ́. Kọ́dà òmíì nínú wọn tó fún un níyàwó tó fẹ́ búròró sínú ilé. Ẹ wo àárín yẹn sì ń rí wípé àníyàn wọn sílẹ̀ Yorùbá yìí ní ti ń bẹ lọ́kàn wọn gangan, wọ́n fẹ́ gba ilẹ̀ yìí kí wọ́n sọ ìdílé Haúsá ni. Ìdá kí wọ́n lé gbogbo wa kúrò àbí kí wọ́n sọ wá dẹrú, kí wọ́n sọ wá dẹrú ló tiẹ̀ wù wọ́n, ká máa bá wọn wa máìnì, ká máa dáko fún wọn, kí wọ́n fi kọ́kọ́rọ́ sí gbogbo wa lẹ́nu. Ní tí wọ́n ń sáré nìyẹn, gbogbo rẹ̀ tí wọ́n ń rìn nìyẹn. Sọ wá dá káwọn ọmọ Yorùbá náà tún kún wọn, sọ dá káwọn ọmọ Yorùbá ká má mọ tá à ń ṣe làwa fi ń pariwo lójoojúmọ́, làwa fi ń ké. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, òfin ò sí mọ́. Ibi tí orílẹ̀-èdè yìí ń lọ, àwa Yorùbá nìkan lòfin mú, àwa Yorùbá nìkan ni lòfin mú. Òfin ò máwọn ará òkè ọya. Kí ló dé? Òfin ò máwọn ará òkè ọya o, òfin ò mú wọn bẹ̀ yẹn o. Ẹ wo gbogbo ọ̀ràn, ẹ wo iṣẹ́ láabi, ẹ wo wàhálà tí wọ́n ń fi odidi kọ́ńtì yìí ṣe, ẹ wo fìtínà tí wọ́n ń kó àwọn aráàlú sí, tí wọ́n ń pa wá ń gbogbo ìgbà, tí wọ́n ń sọ wá daláàbò ara ń gbogbo ìgbà. Kọ́lọ́n kó ṣàánú wa. Àwọn tó ti daláàbò ara ò níye, àwọn tí wọ́n ti gbé lọ ò níye, tí wọn ò rí mọ́, àwọn tí wọ́n padà release pẹ̀lú owó, àìmọye ìlú tí wọ́n ti tú. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá nílé lóko lẹ́yìn odi. Mo kí gbogbo àwọn ọmọ Yorùbá lápapọ̀. Mo kí àwọn bàbá wa orí adé ọ̀rùn lẹ̀kẹ̀ ọbẹ̀ látòrí bàbá wa Onírìṣà káàkiri gbogbo àwọn ọba ilẹ̀ Yorùbá tó kù pátápátá. Mo kí gbogbo àwa mùsùlùmí lápapọ̀, mo kí gbogbo àwa Kìrìsìtẹ́nì, mo kí gbogbo àwa oníṣẹ̀ṣe. Ilẹ̀ Yorùbá yìí ò ní gbóná mọ́ wa o, ilẹ̀ Yorùbá ò ní dàrú. Àwa tá à ń gbé òkè ọya, tá à ń gbé diaspora, ibẹ̀ ò ní gbóná mọ́ wa, iṣẹ́ wa ò ní dàrú, iṣẹ́ wa ò ní kọjú ìjà sí wa. Àmì àṣẹ. Wàhálà ti wọ ilẹ̀ Yorùbá, wàhálà fìtínà ó ti wọ ilẹ̀ Yorùbá. Wọ́n ti ń pa wá nípakúpa, wọ́n ti ń gbẹ̀mí wa nígbàkúgbà, wọ́n ti ń dẹ̀mí wa légbodò. Àwọn darandaran, àwọn darandaran wọ́n ń pa wá. Ó ti ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí, ó ń ṣẹlẹ̀ lọ́wọ́lọ́wọ́ báyìí. Ẹ tẹ̀lé mi ká lọ, ẹ fojú ara yín rí báyìí. Ó ti ń ṣẹlẹ̀, ó ti ń ṣẹlẹ̀ gan-an. Òkú ti sùn lọ rẹpẹtẹ, òkú ọmọ Yorùbá ti sùn lẹ̀ lọ rẹpẹtẹ. Àwọn tó farapa, tó farapa yánnayànna ò lóǹkà. Àwọn tó farapa yánnayànna wọn ò níye. Àwọn tí wọ́n gbé lọ wọn ò lóǹkà. Dúkìá tí wọ́n kó lọ kò ní géèjì, kò ní péye báyìí lọ́mọ. Dúkìá tí wọ́n ti kó lọ báyìí kò ní péye báyìí lọ́mọ. Kò wá sí kankan tọwọ́ tẹnu gbogbo wọn. Wọ́n pa èèyàn lẹ̀ lọ rẹpẹtẹ, wọ́n pa àwọn aráàlú lẹ̀ lọ, wọ́n kó wọn lẹ́rù lọ rẹpẹtẹ, wọ́n sì tún gbé àwọn èèyàn lọ pẹ̀lú rẹ̀. Ṣẹ́rí pé n tá à ń pariwo, ohun tá à ń ké, tá à ń pariwo gbogbo gbà ẹni ń ṣẹlẹ̀ yìí.
Ni ló ń ṣẹlẹ̀ yìí. Kìí ṣe wípé bóyá pé a fẹ́ràn àwọn arókè ọya yìí, kìí ṣe pé a fẹ́ràn wọn. Ewúrẹ́ ò lóhùn ọ̀bágùntàn ṣe, ewúrẹ́ ò lóhùn ọ̀bágùntàn ṣe, àgùntàn ló níyà àwọn òbí dúdú. Kò sì yẹ kó tó wà papọ̀ gan torí pé àjọra wa. Ẹ rí i pé mo ti ṣe ọ̀pọ̀lọpọ̀ fídíò sẹ́yìn tí mo ń sọ̀rọ̀ nípa zoo, tí mo ń sọ̀rọ̀ nípa kéjì, tí mo ń sọ̀rọ̀ nípa kòkó. Àwa tí wọ́n dàpọ̀ mọ́ra wọn nínú orílẹ̀-èdè yìí, àwa tí wọ́n kó papọ̀ pé kájọ máa ṣèjọba papọ̀, ìwà wọ̀ jọra wa, ìṣesí wọ̀ jọra wa, ẹ̀sìn wọ̀ jọra wa gan, ìjọmọlúàbí wa kò jọra wa, nítorí wípé àwọn kan dájú pọ́nbélé tẹ́mi èèyàn ò jọ wọ́n lójú, àwọn kan náà tún dájú wọ̀nba, àwọn kan ní sùúrù, àwọn bẹ̀rù wàhálà. Kìí ṣe pé wọ́n bẹ̀rù, àwọn ò fẹ́ kí ìlú ó tú ni, kìí ṣe pé wọn ò lágbára àtijà, kìí ṣe pé wọn ò lágbára. So wọ́n á ń jẹ́ wípé àwọn ìran tí wọ́n tò papọ̀ yìí, wọn ò bára wọn mu, agídí wọn fi ń bára wọn gbé. Ìyẹn nìran Yorùbá, ìran Ìgbò àti ìran Haúsá. Ẹ rí wípé àwọn tí ń da orílẹ̀-èdè yìí rú látẹ̀yìn bọ̀ wá, àwọn tí ń da orílẹ̀-èdè yìí rú dóní ta wà yìí, tá a sì tún nígbàgbọ́ kan pé dọ̀la àwọn náà wọ́n sì máa dàrú. Àwọn nìran òkè ọ̀yà yìí, àwọn darandaran yìí, bá a sì ṣe ń wò ó, bí nǹkan ṣe ń lọ, ejò lọ́wọ́ nú. Ẹ má jẹ́ ká tanra wa, ejò wọn ó lọ́wọ́ nú. Ìdí tá a fi sọ pé ejò wọn lọ́wọ́ nú ni pé inú igbó nílé ọ̀bọ, igbó onílé ọ̀bọ, inú igbó làwọn darandaran darandaran yìí ń gbé látàyébáyé wa. Ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní wọ́n máa ń yọjú sínú ìlú, ẹ̀ẹ̀kọ̀ọ̀kan ní wọ́n máa ń yọjú sínú ìlú, tó jẹ́ pé tí wọ́n bá wọnú ìlú gan, wọ́n máa ṣe hànrànhànràn ni, wọn ò ní mọ bí wọ́n ṣe ń rìn. Inú igbó ni wọ́n ń gbé. Ẹni tí wọ́n ń gbé nínú igbó, tọkọ́lé sínú igbó, tí ń darán nínú igbó, tó jẹ́ pé gbogbo ìrìn àjò wọn inú igbó yìí náà ni igbó wọn ti ń rìnà kan ìbọn ńláńlá AK-47, èyí tó ju AK-47 lọ, ọwọ́ wọn lẹ́ẹ̀tì rí i. Àwọn ìbọn tí àwọn ìjọba wò lè rà fáwọn ọlọ́pàá, àwọn ìbọn tí ìjọba wò lè rà fáwọn sọ́jà tá à ń pariwo pé ẹ ró wọn lágbára, ẹ fún wọn nírinṣẹ́ ìgbàlódé, kọ́kàn tiwọn náà balẹ̀, gbogbo àwọn nǹkan tí wọ́n dì hámọ́ra náà tọ́tọ̀ fi ní ràn wọ́n, kíjọba rà kalẹ̀. Ó wá jẹ́ wípé àwọn báńdíìtì yìí, àwọn darandaran, àwọn darandaran, àwọn Boko Haram yìí, àwọn pààyàn-pààyàn yìí làwọn wá ń ra ìbọn ńláńlá, ni wọ́n ń ra àwọn ọta ńláńlá kẹ̀ǹkẹ̀kẹ̀ǹkẹ̀, ni wọ́n ń gbébọn yìí kọ́nù, ní wọ́n fi hàn wá lè mọ̀ káàkiri, ni wọ́n fi ń da ìlú rú káàkiri, ni wọ́n fi ń gbẹ̀mí wa lójoojúmọ́, ni wọ́n fi ń dẹ̀mí wa légbodò ń gbogbo gbà. Ẹwà àríyàn sì ni wọ́n fi ń gbé wa lọ. Tí wọ́n bá gbébọn dání, bí wọ́n bá gbọ́ ohùn rẹ̀, bí wọ́n bá yìn sí ń wọlé ni. Ẹwà àríyàn sì làwa wá fi ń pariwo, làá fi ń ké wípé ságbára ìjọba ká ti bẹ́ńlẹ̀ yìí mọ́. Ṣéjò yìí ọ̀ lọ́wọ́ nítorí wípé pípààyàn pààyàn tí ń pa wá yìí, ṣé bá sì máa bá a lọ náà nìyí? Ṣé kò ní látúnṣe ni? Ṣé òfin òdì àwọn aróòkè ọ̀yà yìí ni? Ẹ wo ìmọ̀ tí wọ́n hàn wá nílùú wọn, ẹ wo ìmọ̀ tí wọ́n tún hàn wá nílùú wa, ẹ wo tún tí wọ́n fi wá pa nílùú wọn, ẹ wo tún tí wọ́n tún fi wá pa nílùú tiwa. Àwọn kan ń gbé òlè délẹ̀ Yorùbá, ilẹ̀ Haúsá nìkan ni ṣé ń délẹ̀ Yorùbá ń ṣe àbí òdélẹ̀ Yorùbá. Làwa fi ń pariwo wípé béèyàn bá fọ ebòlò nígbà àgbà yóò sì rùngbẹ́ náà ni. Ìran àwọn eléyìí, ìran tó dájú ni, ìran oníwàhálà, ìran onífìtínà tí wọn ò sì ka ẹ̀mí èèyàn kún rárá, tí wọn fálù ẹ̀mí èèyàn rárá, téèyàn ò jọ wọ́n lójú. Wọ́n kàn ń kígbe Ọlọ́run ni, wọ́n ń kígbe páwọn wọn mẹ́sìn Islam wa ní mú gbogbo ẹ̀ wá ní. Síwá àwọn yìí wá jẹ́ rere? Síwà tó ṣe kọ́pì nìwà yìí? Ṣé wà téèyàn lè dúró tí wọ́n pé jẹ́ ń fọmọ sọ́dọ̀ rẹ ìnìwà tí wọ́n ń wù fún wa yìí? Ṣé wà tó lè mú kí èèyàn ó dúró pẹ̀lú wọn wípé kájọ máa dòwò pọ̀ lọ, ṣe kájọ máa dòwò papọ̀ lọ, ká wà bí orílẹ̀-èdè kan, ṣe náà nìwà tí wọ́n ń wù yìí? Ẹ wá rí wípé ẹ má jẹ́ ká tara wa wájú Ọlọ́run bá àtẹnìyàn. Àwọn ẹ̀dá Fúlàní bòròró yìí ò ṣe bá gbé, ìran wọn ò ṣe mú lọ́rẹ̀ẹ́, ìran wọn ò ṣe bá dòwò pọ̀, ìran wọn ò ṣe bá da nǹkan kan pọ̀ lórí ilẹ̀ wa yìí. Ẹ wo ìmọ̀ tí wọ́n hàn wá, wọ́n wà lọ́sàn-án, wọ́n wá hàn wá lè mọ̀, wọ́n wà lóru, wọ́n wá hàn wá lè mọ̀, wọ́n wà láàárọ̀, wọ́n wà lálẹ́, gbogbo ìgbà òní wọ́n hàn wá, tí wọ́n hàn wá lè mọ̀, tí wọ́n ń pa wá. Gbogbo ọgbọ́n wọn sì kọ̀ wá yé mi. Ṣé wọ́n fẹ́ dìran Yorùbá kù ni? Ṣé wọ́n fẹ́ pa wá rẹ́ ni? Ṣé wọ́n fẹ́ gbalẹ̀ wa ni? Ṣé wọ́n fẹ́ pa gbogbo wa tán pátápátá ni?
Ẹ rí wípé àníyàn wọn ó lágbára, àníyàn wọn lágbára gan o. Làwa fi ń ké, làwa fi ń ké wípé àwọn ọmọ Yorùbá, ká fohùn ṣọ̀kan, ẹ jẹ́ á gba Yorùbá Nation, ká dá dúró gẹ́gẹ́ bí orílẹ̀-èdè, ká lé wọn dànù. Èyí tí ó bá wọ́dọ̀ wa wá kófin ó mú un, ká mọ̀ wípé èyí tágbára wa ká ńlá gbà. Ń padà bọ̀ wá ná, ká fi wá gbádùn ètò. Ẹ káàbọ̀ padà sórí ètò mi. Ẹjọ́ ẹ̀yin tẹ́ máa ń pè mí, mo fọlọ́nba mo fi bẹ̀ẹ́, mọ́ bínú, ọkàn mi tó ti fẹ́ fọ́, ẹ jẹ́ ká sùn sí pápápá. Ẹjọ́ wa tá ti ń wo fọ́nrán yìí bọ̀ látẹ̀yìn, tá ti ń wo bọ̀ tipẹ́, tá a mọ̀ bá ṣe subscribe. Àwa tá a jẹ́ olóríire náà, tá a ẹsẹ̀ bá wọn fídíò sí pàdé ẹ, tá a mọ̀ bá ti subscribe, torí pé subscribe tá à ń sọ yìí ni wípé tẹ́ bá ti subscribe, tẹ́ notification button, táwọn fídíò bá ti ń jáde, ẹ mọ̀ rí lọ́wọ́ kan ni. Tá a bá ti wà lórí live, ẹ mọ̀ rí lọ́wọ́ kan ni. Tá a bá ti gbé short jáde, ọwọ́ kan lẹ́mọ̀ rí, ẹ̀ ní máa dààmú kẹ́ tó máa rí ẹ lórí ọ̀fẹ́ láti wo gbogbo fídíò tá a ti ṣe sórí channel yìí. Tí ẹ bá dẹ̀ wo fídíò tuntun, gẹ́gẹ́ bí mo ṣe máa ń sọ, tí ó bá lọ sẹ́yìn, kó tún lọ wo àwọn èyí tá a ṣe ká tó ṣe léyìí, àwọn èyí tá a ti ṣe, tá a ti ṣe, tá a ti ṣe sẹ́yìn lọ gbáà ká tó ṣe fídíò tuntun yìí, láti èyí tó tẹ̀lé lọ sẹ́yìn, kí n tún wò lọ, èèyàn wà á rí i pé èèyàn gbádùn fídíò yìí gangan. Fídíò yìí wà nítumọ̀, ẹ̀rí pátá tó gbogbo ẹ̀ yìí ọdún ìtumọ̀ tí ń lọ nílẹ̀ Yorùbá, bí tílẹ̀ Yorùbá ti ń bá bọ̀, bí tá a bá dé, bí tó ẹ̀ka dojúkọ, yóò wá hàn sí gbogbo wa. Láfi máa ń pariwo, èèyàn bẹ̀yàn, èèyàn ò kí ń bẹ̀yàn wo fíìmù, èèyàn ò kí ń bẹ̀yàn rárá pé nítorí Ọlọ́run wo fíìmù. Ṣùgbọ́n tí téèyàn bá ṣe bá dáyàn lójú, àwọn fídíò tí bá tá a ṣe kalẹ̀ nínú iléeṣẹ́ ìkéèsì kékeré, àwọn fídíò tó lámìlaka ni, tó sì nítumọ̀ rere, tó jẹ́ wípé àwòtúnwò fídíò ni tá a máa kẹ́kọ̀ọ́, tí ọkọ wò, tí ó pè ìyàwó rẹ̀ pé jókòó lẹ́yìn, tí wọ́n pè àwọn náà sẹ́gbẹ̀ẹ́, tí wọ́n jọ wò, tí wọ́n máa ṣàdúrà fún ẹni tó ṣe àwọn irúfẹ́ fídíò yìí jáde, torí pé yóò máa ṣèrànlọ́wọ́ fúnlẹ̀ Yorùbá, yóò sì mú wa kábílì tètè gba òmìnira ní kíákíá. Ìdí nìyẹn tàbí sọ pé ká subscribe. Ẹ wá jẹ́ ká kọ́ra wá ń sìn, ká tẹ̀lé lọ́wọ́ kan, kọ́mọ́sínú pa máa béèrè pé só ti jáde, ẹ mọ̀ rí lórí fóònù yẹn ní direct. Fídíò tẹ̀ ń wò yìí gangan, ẹ wò sàlẹ̀ rẹ̀ lọ́wọ́ ọ̀tún, ẹ rí tí wọ́n kọ SUBSCRIBE, ẹ fi ká tẹ̀ lórí subscribe, yóò wá tẹ́ paradà, yóò di subscribed, SUBSCRIBED, yóò gbé dí sẹ́yìn, yóò wá gba aago kékeré kan sẹ́gbẹ̀ẹ́ dín yẹn. Ẹ fọwọ́ tẹ aago yẹn, aago yẹn á wá paradà, á da aago mẹ́ta mẹ́ta yẹn á wá tò látòkè wá sálẹ̀ lọ́wọ́ ọ̀tún fóònù yín. Ẹ fọwọ́ tẹ̀ tó wà lókè rẹ̀ pátápátá tí wọ́n kunú rẹ̀ ní dúdú tàbí funfun níbi fóònù míì, wọ́n kọ ALL sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Tẹ bá ti fi ká tẹ, ti gba notification nìyẹn. Ní kété táwọn fọ́nrán bá ń jáde, tí fídíò ń jáde, tí live ń jáde, ẹ̀yin là àkọ́kọ́ tí ó kọ́kọ́ máa rí wa wò. Ẹ lè comment, ẹ lè share, ẹ lè repost. Ẹ dákun, wá bẹ̀ lórúkọ náà ọba àfi tóbi Ọlọ́run bá fi bẹ̀ yìí, tóbi anáàmú mọ́sálà lè wá sálà àfi bẹ̀ mùsùlùmí, títóbi Jesus Christ mẹ́ta lọ́kan ọmọ Mariam mo fi bẹ̀ yín Kìrìsìtẹ́nì, àgbọn ọ̀rọ̀ númìlà bàbá àgbọn mèrègùn Elédùmarè tí ń torí ẹni tí ò sún wọn sí, mo fi bẹ̀ yín oníṣẹ̀ṣe. Ẹ dákun, ẹ bá wa share fídíò yìí jáde, ẹ bá wa share rẹ̀ lógúnlógún, ẹ bá wa share rẹ̀ lọ́gbọ̀n lọ́gbọ̀n, kó lè rìn jìnnà, kó lè débi tó yẹ kó dé, káwọn tó yẹ kó rí ó lè rí, kan lè ṣèrànlọ́wọ́ fún wa láti fi jẹ́ pé ilẹ̀ Yorùbá ó tètè dá dúró, àyètè gba òmìnira. Ẹ wà ní yẹn sìn báyìí. So ẹ jẹ́ ká subscribe, ká tẹ notification button. Ẹ̀ẹ̀kan náà wá ní ẹni tó bá ti ṣe tẹ́lẹ̀, ẹ̀kan náà ni, ẹ má ṣe mọ́, ẹ̀kan ni. Ṣùgbọ́n àwọn tí ì bá tí ì ṣe tẹ́tí wo fíìmù bọ̀ lẹ́yìn kùn ó ṣe, àwọn tó jẹ́ olóríire tẹ́sẹ̀ bá fíìmù pàdé, káwọn náà ó ṣe. Lábẹ́ fídíò yìí gàgà, ìwà rí tí wọ́n kọ JOIN, super thanks nìyẹn. Tẹ́ bá fọwọ́ tẹ̀, yóò gbé yín lọ sí next page. Ẹ follow rẹ̀, tó bá ti kọ successful, ẹ ti darapọ̀ nìyẹn. Ẹ torí tí wọ́n kọ THANKS, super thanks nìyẹn. Tẹ́ bá ti fọwọ́ tẹ̀, yóò gbé yín lọ sí next page. Ẹ follow rẹ̀, yóò kọ successful, ẹ ti darapọ̀ náà nìyẹn. Àwọn fídíò kan jáde ní premiere tó jẹ́ pé wọ́n bá date and time jáde, wọ́n wàá kọ premiere sí, PREMIERE, premiere. Wọ́n wàá kọ notify me síwájú rẹ̀, wọ́n wàá gbé notification bell sẹ́gbẹ̀ẹ́ rẹ̀. Notification bell yẹn, fọwọ́ tẹ̀ ẹ́. Tẹ́ bá ti fọwọ́ tẹ̀ yẹn nípa ẹ̀dùgbà notification yẹn, gbogbo ìgbà tí fídíò yìí bá jẹ́ sísí tí ó jẹ́ wíwò ẹ̀, notification rẹ̀ wà sọ́dọ̀, yóò gbé fíìmù yẹn gẹ́gẹ́ wá tí ó sì tẹ́lẹ̀ wò. Ẹ̀wà àárín yẹn sì báyìí bọ̀. Mẹ́tẹ̀ẹ̀ta yẹn, owó lọ́ba dé: membership, super thanks, Premier Go. Owó mẹ́tẹ̀ẹ̀ta yẹn bá dé, ẹni ọba wù ló lè ṣe. Ṣùgbọ́n tí ó bá tún wá ṣe náà, tó bá pọn dandan pé bá fẹ́ ṣe fún wa, ẹ má wulẹ̀ ṣe sórí YouTube, ẹ béèrè àkáǹtì wa, nítorí pé àkáǹtì yóò monetize. Tẹ bá fi síbẹ̀, à lè rí gbà. Àwọn tó bá ti monetize ló lè rí gbà. Á kàn máa wò ó lórí fóònù lásán ni, kò ní tẹ̀ wá lọ́wọ́. So ẹ béèrè fún ẹ details wa, details àkàkà, send ẹ̀ sí yín. Tẹ bá ní lágbára kẹfì ràn iléeṣẹ́ yìí lọ́wọ́. Bí ó ṣe wà nìyẹn. Ṣe gan ilé ìwọ ọ̀nà wa kò ní bàjẹ́, ìjẹ mímu wa kò ní nira. Mò ń padà bọ̀ wá ká tún máa bẹ́ẹ̀ tó lọ.
Mẹ́wàá ń ṣẹlẹ̀ o, mẹ́wàá ó ń ṣẹlẹ̀.
Àwọn darandaran, àwọn darandaran, àwọn pààyàn-pààyàn, wọ́n ti ń tú ọ̀pọ̀lọpọ̀ ìlú ní Kwara State. Wọ́n ti ń tú ọ̀pọ̀lọpọ̀ ìlú. Ẹ wo báwọn yẹn ṣe ń kẹ́rù kó jáde nílùú. Wọ́n kàn ṣàdédé ya wá ni, wọ́n gùn ọ̀kadà wá bíi 200, bíi 300 people. Wọ́n dẹ̀ gbébọn dání, ìbọn ńláńlá tó ju tọlọ́pàá lọ. Wọ́n wá máa yìn léraléra, wọ́n á máa yìn kíkankíkan, wọ́n á máa dojúkọ gbogbo ọ̀nà, wọ́n á máa yìnbọn sí òkú àwọn èèyàn. Òkú àwọn ọmọ Yorùbá wa pọ̀ nílẹ̀ lọ rẹpẹtẹ. Òkú wa pọ̀ nílẹ̀ lọ rẹpẹtẹ débi wípé wọ́n kàn sá yìnbọn yẹn ní ọ̀tá tí ò ní géèjì. Ẹ wo báwọn yẹn ṣe ń rẹrù jáde kúrò nílùú. Ẹ ti rí bẹ́ẹ̀ yẹn, ẹ ti rí bẹ́ẹ̀ yẹn pé wọ́n fẹ́ tú ilẹ̀ Yorùbá pátápátá ni. Wọ́n fẹ́ tú ilẹ̀ Yorùbá pátápátá, wọ́n fẹ́ gba ilẹ̀ mọ́ wa lọ́wọ́.
Suna gida.
Ó ní gbogbo ọgbọ́n tí wọ́n dá yẹn o.
Baka bi gidan ba?
Ó ní gbogbo ìrìn àjò tí wọ́n rìn yẹn o. Bẹ́ẹ̀ bá sì wò lọ dáadáa, ẹ rí wípé ibo làwọn darandaran, darandaran, àwọn bòròró yìí, àwọn Fúlàní ni wọ́n ti ń rí ìbọn.
Suna cikin gidan yanzu haka.
Ibo ni wọ́n ti ń rí ìbọn? Ibo ni wọ́n ti ń rí AK-47 ńláńlá gbàǹgbà? Àwọn ìbọn tó ju AK-47 lọ, ibo ni wọ́n ti ń rí? Ibo ni wọ́n ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ọta? Ibo ni wọ́n ti ń rí ọ̀pọ̀lọpọ̀ ọta? Ibi èèyàn 200 tí wọ́n ti gun maṣíìnì.
Federal government, we need help.
Gbébọn dání pẹ̀lú ọ̀pọ̀lọpọ̀
All Ata people dem dey live village.
Wọ́n ti ń ráwọn ọta yìí. Wọ́n ti
Government, we need to assist from you.
Wọ́n ti pa ọ̀pọ̀lọpọ̀ èèyàn sílẹ̀ rẹpẹtẹ.
Please help us.
Wọ́n ń fọ́ ṣọ́ọ̀bù wọn, wọ́n ń kó gbogbo tó wà nínú ṣọ́ọ̀bù. Láwọn tó ń ta ọjà, ó ń ta ráìsì ni wọ́n pack gbogbo àpò ráìsì tó bá wà ńbẹ̀. Ó ń ta ẹ̀wà ní gbogbo àpò ẹ̀wà rẹ̀ wọ́n pack. Aṣọ ni wọ́n pack gbogbo ẹ̀, gbogbo ọjà wọn pátápátá ni wọ́n ń kó, gbogbo nǹkan tí wọ́n nílé òun ni wọ́n ń kó.
Suna so a aiko ne.
Ẹ̀rí báwọn yẹn ṣe ń kó kúrò nílùú, nílùú tó tóbi tí èsì pélé mẹ́ta ló wà ńbẹ̀. Ní ìlú tó jẹ́ pé ó ti tóbi gan, ìlú ńláńlá, òun ni ẹ ti báwọn yẹn ṣe ń kẹ́rù jáde, bí wọ́n ṣe ń kẹ́rù kúrò nílùú wìtìwìtì. Ìlú tú nìyẹn o, ìlú ti tú nìyẹn bẹ́ẹ̀ ṣe ń wo yẹn o. Because tó bá mú tẹ́ fi ń pa èèyàn lẹ̀ rẹpẹtẹ, tí ọ̀pọ̀lọpọ̀ fara gba ọta lọ, táwọn yẹn ò níye. Àwọn tọ́ta bá ń bi tí ọ̀dà ni à ń pọ̀ lọ rẹpẹtẹ, àwọn tó kù sùn kalẹ̀. Táwa ló tún láyà tí ó tún padà padà sílùú ni bóun fẹ́ lọ gbé bẹ́ẹ̀? Ta ló láyà tí ó pọ̀ wọn ó dùn nílùú tí ó sọ pé òun fẹ́ lọ gbélùú yẹn?
Wallahi.
Ń ké wípé gbogbo tó ń ṣẹlẹ̀ yìí kì í ṣe tó wojú rí. La fi ń pariwo pé ká dá dúró gangan, òun ni òun gangan ni ẹ̀rọ rẹ̀. Kọ́mọ Yorùbá ká gba òmìnira, kí òmìnira kó wọlé tọ̀ wá wá wẹ́lẹ́, ká gba òmìnira, ká ya kúrò nínú orílẹ̀-èdè yìí, òun gangan ló lè tán ìṣòro wa. Ẹ má jẹ́ ká tanra wa, lójijì ni wọ́n ya wọ̀lú. Ẹ wo àwọn èèyàn bí wọ́n ṣe ń kẹ́rù jáde kẹ̀tíkẹ̀tí. Ẹ wò wọ́n, oríṣiríṣi èdè ní bẹ́ńbẹ́. Àwọn ọmọ Yorùbá ń bẹ́ńbẹ́ lọ rẹpẹtẹ, táwọn tó nílùú, àwọn tí ò nílùú náà tó jẹ́ Yorùbá tí wọ́n ń gbé bẹ́ẹ̀, àwọn èdè míì náà tí wọ́n ń gbé bẹ́ẹ̀, kódà àwọn ẹ̀yà ara wọn gan tí wọ́n ń gbé bẹ́ẹ̀, gbogbo àwọn èèyàn ni wọ́n ń pa nípakúpa nínú ìlú. Ẹ wà á rí yẹn sìn yìí, ìlú yẹn ti sú oníkálukú, kì í ṣe ìlú kan o, kò kí ń ṣe méjì, kò kí ń ṣe mẹ́ta o, tẹ́ pé wọ́n á kàn ya wọ bẹ̀. Ìlú tó tóbi nílùú ibẹ̀ ṣe ń wọ ẹ̀wọ̀ pánù ṣe pọ̀ lọ́lọ́nkan, kò kì í ṣe àbà, kò ń ṣe ìlú tó jẹ́ pé ilé 10 àbí ilé 20 ló wà ń bẹ̀. Ẹ wà á rí yẹn, ẹ wo kálukú ṣe ń di ẹrù. Tẹ bá wo àwọn àwòrán yìí dáadáa, fídíò yìí dáadáa, ẹ rí i pé ìyá kò dúró dọmọ. Ẹ rí i pé àwọn ọmọ ṣe ń sáré, àwọn kéékèèké, ọmọ tó bí ọmọ gangan kò dúró dọmọ mọ́. Ẹ wo ibi tọ́rọ̀ dé dúró, ọmọ ń sáré tẹ̀lé àwọn òbí ẹ̀ lẹ́yìn ni. Ó ti kọjá bẹ́ẹ̀ o. Làwa ṣe ń pariwo wípé ọ̀rọ̀ ilẹ̀ Yorùbá yìí, ó ń fẹ́ àmójútó tó tọ́, ó ń fẹ́ àmójútó tó péye. Ìlà fi ń kígbe kájọ dìde, kájọ fọwọ́sowọ́pọ̀. Yorùbá Nation nìkan ní ọ̀nà àbáyọ.
Envisaged. Armed bandits, about 200 in number, on motorbikes entered the town from two different roads, shooting sporadically in an attack that lasted about 2 hours. During the attack, the Miyetti Allah security commander in the town was killed alongside one of his lieutenants, while their weapon taken away. Two civilians also lost their lives. The bandits did not also spare the police station in the town, killing an officer on duty while others escaped through the fence.
The paramount ruler of Babanla and his chiefs call on the state and federal government to help beef up security in the area due to the continued bandit attacks that left several communities deserted, as the town and other communities around is now becoming desolate.
This is where they have been terrorizing people. In fact, when they entered the community, they break all the shops. They carry their properties.
We experience a lot we have never experienced before in this community. They kidnap, they rob, they kill.
Residents say Aro, a well-known leader of bandits who had lived in the area for several years, is responsible.
Dem dey kill us here. Dem don bring Fulani come guard us. How the thing come be like this? If na Nigeria, eh? If na Nigeria government.
This thing is becoming too much. Bidodowu, Gomu, Ọlọ́runtẹ́lẹ̀, nobody there anymore. There's nobody. Only here that we keep ourselves. We are going tomorrow. Everybody is leaving this town tomorrow. Nobody is staying here because we don't want to die. Government should help us o.
The Kwara State government has condemned the attack, while more security operatives have been deployed to the area. In a statement, the chief press secretary to the governor commended the Nigerian Army, the policemen, and the community for the swift response to the situation. The governor has also directed sustained security lockdown of all entry and exit routes to the town to neutralize any threats and ensure public safety.
Ọba náà.